So a sọ wípé ẹ̀kọ́ wa fún ti tòní ni currency pairing. So a dẹ̀ sọ wípé currency pair jẹ́ currency méjì tí a gbé papọ̀ tí a fẹ́ trade, òun la fẹ́ ṣe òwò ẹ̀. Fún bí àpẹẹrẹ, èyí tó wà ní ojú àwòrán wa ń sìn, òun ni USD NGN. USD fún orílẹ̀-èdè Amẹ́ríkà, NGN fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ó ń yé wa? Hello, ṣá wa pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ni.
Ok. So ní inú trading, a ní àwọn currency kan tó jẹ́ pé òun ni àwọn èèyàn máa ń ṣòwò ẹ̀ jù ní gbogbo àgbáyé. Àwọn owó orílẹ̀-èdè ìlú mẹ́jọ, eight major currencies, ìlú mẹ́jọ. Ẹ mọ̀ pé ní gbogbo àgbáyé a ní oríṣiríṣi ìlú, a ní oríṣiríṣi ìlú. A ní oríṣiríṣi ìlú. Àwọn ìlú tó wá jẹ́, àwọn ìlú kan wà tó jẹ́ mẹ́jọ ni wọ́n, tó jẹ́ pé owó wọn ni a máa ń ṣòwò ẹ̀ jù nínú forex trading. Àwọn owó ìlú yìí òun là ń wò lójú àwòrán wa. A ní USD fún orílẹ̀-èdè Amẹ́ríkà, a ní euro, a ní Canadian dollar, a ní owó orílẹ̀-èdè Switzerland, ìyẹn à ń pè yẹn ní Switzerland franc, owó orílẹ̀-èdè New Zealand, à ń pè yẹn ní New Zealand dollar, owó orílẹ̀-èdè Australia, ìyẹn Australian dollar, owó orílẹ̀-èdè Britain, Great Britain, ìyẹn pounds, àwọn Bìrìtìkó. A dẹ̀ ní owó orílẹ̀-èdè Japan, ìyẹn Japanese yen. So àwọn owó orílẹ̀-èdè mẹ́jọ yìí ó jẹ́ èyí tó ṣe gbòógì jù tí àwọn èèyàn máa ń ṣòwò ẹ̀ nínú forex trading.
Àwọn tó bá ti request, you have to accept them. Like me, I wan request now, you no accept.
Kò ṣú lọ́dọ̀ mi. Owó orílẹ̀-èdè mẹ́jọ yìí jẹ́ àwọn èyí tó ṣe gbòógì jù èyí tí a máa ń trade nínú ọjà forex trading. Àwọn owó orílẹ̀-èdè míì náà wà bíi titi àwa tá jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n kò kí ń ṣe gbòógì tí àwọn ènìyàn fẹ́ràn láti máa trade. Àwọn èèyàn ò pọ̀ lórí ẹ̀ láti fẹ́ ṣe òwò owó orílẹ̀-èdè náà. Kò kí ń ṣe wípé bóyá àwọn èèyàn ò kí ń ṣòwò ẹ̀, ṣùgbọ́n wọn ò pọ̀ lórí ẹ̀ dàbí titi àwọn mẹ́jọ èyí tá à ń wò lójú àwòrán wa. Dọ́là, èyí tó jẹ́ owó tí ó jẹ́ gbogbo ìlú ní àgbáyé tí wọ́n mọ̀ dáadáa. Kò sí orílẹ̀-èdè tí a fẹ́ lọ tí a lè ná dọ́là. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé tẹ bá débẹ̀, ẹ lè ná owó míì. Àwọn owó ìlú míì wà tó jẹ́ wípé tá bá dé ìlú míì, a lè ná owó yìí tí a mú. A nílò láti pààrọ̀ ẹ̀ sí owó tí wọ́n ń ná Ní orílẹ̀-èdè yẹn. Àpẹẹrẹ ni bí ti Nigerian naira. Tá bá sọ pé a fẹ́ lọ sí Amẹ́ríkà, a lè ná náírà wa, ṣùgbọ́n tó bá jẹ́ wípé a lọ sí orílẹ̀-èdè mìíràn, bóyá bí àwọn other European country, àwọn orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun, a lè ná dọ́là níbẹ̀ torí dọ́là jẹ́ world reserve currency. Ó wà universally recognized. Gbogbo àwọn orílẹ̀-èdè ni wọ́n mọ dọ́là. Àwọn ìlú míì, tá a bá mú owó míì lọ síbẹ̀, wọ́n máa kọ́kọ́ yẹ̀ wò gan ni pé ṣé owó dẹ̀ ni nǹkan tí a fẹ́ fún wọn yìí, torí pé kí ni? Wọn ò dá mọ̀, wọn ò mọ̀ nípa ẹ̀. So àwọn owó orílẹ̀-èdè mẹ́jọ yìí jẹ́ àwọn èyí tó ṣe gbòógì tí àwọn èèyàn máa ń trade nínú forex trading. Ẹ jẹ́ ká máa kọ àwọn kinní yìí sílẹ̀ torí pé wọ́n ṣe kókó. So ká tẹ̀síwájú. Eléyìí la wá ń pè ní currency pairs. Tẹ bá rí ojú àwòrán wa, ẹ máa rí pé a ti wá kọ àwọn owó yẹn ní méjì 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 méjì. Èyí tá a ní tẹ́lẹ̀, ó wà ní ẹyọ kọ̀ọ̀kan. Ìyẹn jẹ́ fún àwọn owó ìlú tí wọ́n máa ń trade jù. Ṣé ó ń yé wa? Ẹ rí pé ẹyọ kọ̀ọ̀kan ni àwọn eléyìí, ṣùgbọ́n a lè ṣe òwò wọn nínú forex trading láì ṣe wípé a fẹ́ tà wọ́n àbí a fẹ́ rà wọ́n pẹ̀lú owó orílẹ̀-èdè mìíràn. Eléyìí ló máa wá gbé wa sínú nǹkan tá à ń pè ní major currency pair, àwọn owó orílẹ̀-èdè tó ṣe gbòógì jù tí a lè trade. Àwọn jẹ́ méje. Àwọn owó yìí, ó ní US dollar nínú. Tá bá wo major currency pair yìí, a máa rí pé a ní dollar, a ní euro, a ní Canadian dollar. Ṣùgbọ́n tá bá wo currency pair, a máa rí pé dollar ti wà nínú gbogbo àwọn owó orílẹ̀-èdè tó kù. Eléyìí jẹ́ kó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé dollar ó jẹ́ world reserve currency. So àwọn currency méje tó kù, a fi dọ́là sínú wọn, a fi dọ́là pair wọn papọ̀. So àwọn là ń pè ní major currency pair. Ṣé àlàyé yẹn ń yé wa? Ṣé àlàyé, ṣé ó ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sir.
Alright. So dọ́là ó ti wà papọ̀ nínú àwọn owó orílẹ̀-èdè tó kù, òun lòun fi jẹ́ méje, seven major currency pairs. Bí a ṣe lè ṣe òwò owó nínú forex trading òun leléyìí. A máa ní owó orílẹ̀-èdè kan pẹ̀lú owó orílẹ̀-èdè mìíràn. Àkọ́kọ́ òun ni GBP USD, ìyẹn owó orílẹ̀-èdè Britain àti owó orílẹ̀-èdè Amẹ́ríkà. A ní euro fún àwọn tí wọ́n wà ní abẹ́ òrùlé Europe pẹ̀lú dọ́là. A ní New Zealand dollar pẹ̀lú US dollar. A rí wípé àwọn owó yìí wọ́n ní dọ́là nínú, ṣùgbọ́n kò wá ń ṣe pé ká wá sọ wípé bóyá bí USD naira tí a fi hàn wá yìí tẹ́lẹ̀, ìgbé ṣé òun ò kí wá ń ṣe major currency pair ni? Rárá, òun kò kí ń ṣe major currency pair. Àwọn tá à ń pè ní major currency pair ni àwọn currency pair tí ó jẹ́ wípé àwọn ènìyàn ń ṣe òwò ẹ̀ jù. A sì máa ṣàlàyé abẹ́ òrùlé èyí tí USD NGN tí ìyẹn wà. So àwọn méje yìí òun là ń pè ní Major currency pair. So tá a bá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa trade, a máa rọ̀ wá kó jẹ́ wípé àwọn currency tá à ń trade, ó wà àwọn seven major currency yìí, ó jẹ́ àwọn currency tá à ń trade gẹ́gẹ́ bí èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ forex trading. Ẹ mọ̀ pé ní ẹ̀kọ́ wa tó kọjá lọ, a sọ̀rọ̀ nípa spread. Ìyẹn ni ìyàtọ̀ tó wà nínú àwọn tí wọ́n fẹ́ tà, iye tí àwọn tí wọ́n fẹ́ tà àti iye tí àwọn tí wọ́n fẹ́ rà, ìyàtọ̀ tó wà nínú ẹ̀, tó jẹ́ pé tá bá ti fẹ́ ṣòwò currency yẹn, òun ni charges tí àwọn broker máa gbà lọ́wọ́ wa láti fi wọnú trade. Ṣé wá rí àwọn seven major currency yìí, spread wọn ó kéré, charges tá a máa san nínú ẹ̀ ó kéré. Òun la ṣe máa ń sọ fún àwọn tí wọ́n bá ṣẹ̀ bẹ̀rẹ̀ òwò forex trading wípé kí wọ́n máa trade àwọn major currency pair, tí kò ní ṣe pé bóyá a ti fi gbogbo owó ta nínú account a ti fi ń san charges tán. So charges tá a máa máa san fún broker ó kéré nígbà tí a bá ń trade major currency pair. So tá a bá ti bẹ̀rẹ̀ sí ní trade, ẹ jẹ́ kí àwọn méje yìí jẹ́ àwọn currency tí a kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Ṣé major currency pair yìí, ṣé ó yé wa? Ṣé major currency pair yìí, ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ni sà.
Ó dáa, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So, currency ìmíì tí a tún ní, òun là ń pè ní minor currency pair. Ẹ mọ̀ wípé tá a bá pè nǹkan ní minor, ó túmọ̀ sí wípé àwọn èèyàn ò pọ̀ níbẹ̀. Major, ó túmọ̀ sí pé àwọn èèyàn pọ̀. Minor, ó túmọ̀ sí wípé àwọn èèyàn ò pọ̀ níbẹ̀. Àwọn minor currency, láti dá wọn mọ̀, àwọn kọ̀ọ̀kan máa ń ní dọ́là nínú. Ó máa ń jẹ́ owó orílẹ̀-èdè míì àti òmíràn tó yàtọ̀ sí ti Amẹ́ríkà, which is US dollar. Tẹ́ bá rí àwọn àpẹẹrẹ tí ó wà ní ojú àwòrán wa, a ní euro àti pounds, a ní New Zealand dollar pẹ̀lú Japanese yen, a ní Canadian dollar àti Swiss franc, a ní euro pẹ̀lú New Zealand dollar, a ní Australian dollar pẹ̀lú Canadian dollar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tá bá ti rí currency méjì tí a gbé papọ̀ tí kò sí dọ́là nínú ẹ̀, àwọn eléyìí wọ́n wà ní abẹ́ òrùlé minor currency pair, tó túmọ̀ sí wípé àwọn èèyàn wọn ò pọ̀ tí wọ́n ń trade àwọn currency yìí. Torí ẹ̀ la ṣe máa ń sọ wípé èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ forex trading, kó bẹ̀rẹ̀ láti ibi tí àwọn èrò pọ̀, which is the seven major currency pair. Òun la kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. Tá bá ti ń rí wípé ọwọ́ wa ti ń ràn án, a lè sọ pé bóyá àwa náà fẹ́ máa trade minor currency. Kí wá ní ìyàtọ̀ tó wà nínú major currency àti minor currency? Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé spread, èyí tó jẹ́ charges tí wọ́n máa charge wa wípé a fẹ́ trade, èyí tó máa charge wa nínú major currency pair ó kéré, èyí tó máa charge wa nínú minor currency pair ó tóbi. Kò ṣe pé bóyá ó tóbi báyẹn náà, ṣùgbọ́n èyí tó wà nínú major currency pair ó kéré gan-an, ó kéré gan-an. Ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ni sà.
Ìyàtọ̀ tó tún wà ńbẹ̀ ni wípé major currency pair ó máa move dáadáa, tó jẹ́ wípé Tí a bá enter trade, ẹ mọ̀ pé a sọ̀rọ̀ nípa pips, ìyẹn ni measurement. Iye pips tí àwọn yẹn máa fi ń move, tí wọ́n fi máa ń rìn ní ojúmọ́, ó yára ju títí àwọn minor currency pair lọ. Ìgbà míì tí major currency pair, fún bí àpẹẹrẹ ká sọ pé GBP USD, ní ọjọ́ kan GBP USD sì lè move fún wa ní bí 100 pips, 150 pips. Ṣùgbọ́n ní minor currency, nítorí pé àwọn èèyàn ò pọ̀ níbẹ̀ tí wọ́n ń trade ẹ̀, àpẹẹrẹ euro GBP, ó lè má move kọjá 40 pips, 60 pips. So eléyìí ni ìyàtọ̀ tó wà nínú major currency àti minor currency. A tún wá ní ẹ̀kẹta currency pair, eléyìí là ń pè ní exotic pairs. Exotic pairs. Exotic pairs jẹ́ owó orílẹ̀-èdè ìlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tí ó jẹ́ wípé economy wọn kò tíì ṣe dáadáa bí àwọn orílẹ̀-èdè tí nǹkan wọn ó ti da. Àpẹẹrẹ ni bí owó orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà wà ní abẹ́ orílẹ̀-èdè tí wọ́n kà wípé tí ó ṣì ń develop lọ́wọ́,
Tó sì dàgbà tó sì wà lábẹ́.
tó sì ń dá tó sì wà ní abẹ́ ìdàgbàsókè. So àwọn owó orílẹ̀-èdè yìí, a lè pair wọn papọ̀ mọ́ orílẹ̀-èdè tí ó ti dàgbàsókè. Àpẹẹrẹ ní USD NGN. Kò sí ní abẹ́ major currency pair, kò dẹ̀ sí ní abẹ́ minor currency pair, ó wà ní abẹ́ exotic pairs. Àti wípé àwọn exotic pairs yìí, spread, èyí tó jẹ́ charges, ó tóbi gan-an ju minor currency pair lọ, ó tóbi gan-an ju major currency pair lọ. So eléyìí fi sọ fún wa wípé tá bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade fún àkọ́kọ́ bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ kọjá major currency pair. Major currency pair la fẹ́ máa trade. Tá bá ń trade exotic pairs, gbogbo owó wa pátápátá la fi máa máa san charges tán. Àwọn spread níbí báyìí ó pọ̀ nítorí pé ìbá díẹ̀ ni wọ́n ń trade àwọn owó orílẹ̀-èdè yìí. Àpẹẹrẹ mìíràn ni USD pẹ̀lú SGD. SGD jẹ́ owó orílẹ̀-èdè Singapore, Singapore dollar. Singapore jẹ́ orílẹ̀-èdè tí ó ti ń dàgbàsókè, developing nation. Nàìjíríà jẹ́ underdeveloping nation, orílẹ̀-èdè tí ó ṣẹ̀ ń bọ̀ láti máa dàgbàsókè. So wípé a jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, a kò sí nǹkan kan tá a ní ṣe pẹ̀lú àwọn owó orílẹ̀-èdè yìí. Àwọn currency tí a fẹ́ máa trade òun ni major currency pair. Major currency pair. A sọ wípé major currency pair jẹ́ owó èyí tí àwọn ènìyàn ń trade jù, and àwọn owó orílẹ̀-èdè yìí ó máa ní dọ́là nínú, pounds pẹ̀lú dọ́là, Japanese yen pẹ̀lú dọ́là, New Zealand pẹ̀lú dọ́là, Australia pẹ̀lú dọ́là. Àwọn owó orílẹ̀-èdè yìí wọ́n máa ní dọ́là nínú nítorí pé dọ́là jẹ́ Owó tí àwọn ènìyàn mọ̀ lágbàáyé, àti pé àwọn ẹlòmíràn fẹ́ràn láti máa fi owó wọn pamọ́ ní dọ́là, bó tiẹ̀ tún lè jẹ́ pé bóyá ní ìlú wọn kò kí ń ṣe dọ́là ni wọ́n máa ń ná, ṣùgbọ́n wọ́n mọ̀ pé dọ́là jẹ́ owó tí ó lè dàgbà sókè, tó jẹ́ pé tí bá fi pamọ́, tí bá máa ṣẹ́ padà sí owó orílẹ̀-èdè ìlú títí àwa, owó ẹ̀ máa lọ sókè. So àwọn owó méje yìí, àwọn currency méje yìí, òun là ń pè ní major currency pair. Àwọn eléyìí la fẹ́ rí tó jẹ́ wípé òun la fẹ́ máa trade, òun la fẹ́ máa trade. A dẹ̀ tún sọ̀rọ̀ nípa minor currency pair. Minor currency pair, òun jẹ́ àwọn owó orílẹ̀-èdè tí kò ní dọ́là nínú, àwọn owó orílẹ̀-èdè tí kò ní dọ́là nínú, àti wípé àwọn tí wọ́n ń trade àwọn currency yìí wọn ò pọ̀, òun la fi pè ní minor. Spread tá dẹ̀ máa máa san wípé a fẹ́ trade àwọn currency yìí, ó tóbi díẹ̀ ju àwọn major currency lọ. A dẹ̀ tún sọ fún wa wípé a ní exotic pairs. Àwọn eléyìí jẹ́ owó orílẹ̀-èdè tí wọ́n ṣẹ̀ ń dàgbà sókè, tí a wá fi ń trade owó orílẹ̀-èdè tí ó ti dàgbà sókè. Àpẹẹrẹ ní dọ́là àti náírà, dọ́là àti Singapore dollar. So àwọn eléyìí jẹ́ oríṣi mẹ́ta currency pair tí a ní. We have the major, minor àti exotic pairs. Ṣé a ní ìbéèrè kí a tó tẹ̀síwájú? Ṣé a ní ìbéèrè kí a tó tẹ̀síwájú?
Rárá sir. Hello sir.
Yes, ẹ béèrè.
Ẹ jọ̀ọ́ sir, ṣé ẹ lè tún exotic pair yẹn explain?
Okay. Exotic pairs, a sọ pé àwọn jẹ́ owó orílẹ̀-èdè ìlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè, bíi Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè. So àwọn owó ìlú yìí, a lè fi wọ́n pọ̀ mọ́ owó ìlú tí wọ́n ti dàgbà sókè, tí economy wọn ti dá. Ẹ mọ̀ pé Nàìjíríà, a kàn sọ pé a jẹ́ champion of Africa ni, ṣùgbọ́n orílẹ̀-èdè wa kò tíì ṣarajọ, kò dàbí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ní àwọn oríṣiríṣi nǹkan bíi Amẹ́ríkà. A lè fi orílẹ̀-èdè Nàìjíríà, a lè fi wé Amẹ́ríkà. Economy wa ó yàtọ̀ síra wọn. So exotic pair jẹ́ owó orílẹ̀-èdè tí ó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà sókè, àbí èyí tó wà nínú process ìdàgbàsókè, tó ń develop lọ́wọ́.
Yorùbá process.
Ṣé ó ń yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Àpẹẹrẹ ìlú tó jẹ́ pé tó wà nínú process ìdàgbàsókè, òun ni Singapore.
Tó wà lójú ọ̀nà ìdàgbàsókè.
Ìlú tó wà ní ojú ọ̀nà ìdàgbàsókè, Dídàgbàsókè, àpẹẹrẹ ní Singapore dollar.
Dídàgbàsókè. Singaporean.
Singaporean, yeah, pẹ̀lú owó orílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ dọ́là. So àwọn eléyìí là ń pè ní exotic pairs. Àti wípé spread tó jẹ́ charges lórí exotic pairs ó tóbi gan-an ju minor currency pair àti major currency pair lọ, nítorí pé àwọn tí wọ́n ń trade exotic pairs, Wọn ò pọ̀ rárá. Èyí ló jẹ́ kí spread wọn kí ó tóbi. So gẹ́gẹ́ bí a ṣe jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, kò sí nǹkan tá fẹ́ ní ṣe pẹ̀lú àwọn currency tí ó wà ní abẹ́ òrùlé exotic pairs. Èyí tá fẹ́ máa trade lọ́wọ́ òun ni major currency pair. Ẹ má jẹ́ ká tí kọjá bí báyìí tá bá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa trade major currency pair. Ṣé àlàyé yẹn ti yé wa báyẹn?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni sà.
Ó dáa.
Ó yé wa.
So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, ìkan tá à ń wò ń sìn ní lot size. Lot size. Ìgbà tá à ń ṣe àwọn terminologies, a sọ fún wa pé lot size yìí ó jẹ́ bí ìwọ̀n nǹkan tí a fẹ́ rà, tí a bá fẹ́ rà àbí tí a bá fẹ́ tà. Lot size yìí ló máa jẹ́ kí a mọ ìwọ̀n nǹkan tí a fẹ́ rà. Òun la fi ṣe àpèjúwe wípé bóyá a fẹ́ ra ìrẹsì, a lè rà ní ìwọ̀n oríṣiríṣi. A lè ra àpò, a lè ra ìdajì àpò, a lè ra paint. Oríṣiríṣi ìwọ̀n òun ni a lè rà. Nǹkan tí lot size náà ń ṣe nínú forex trading òun nìyẹn. A wá ní oríṣiríṣi lot size. A ní standard, a ní mini, a ní micro, a dẹ̀ tún ní nano. Standard yìí túmọ̀ sí wípé a fẹ́ ra 100,000 units, tàbí tó bá yẹ pé bóyá a fẹ́ tà náà ni, ó túmọ̀ sí pé a fẹ́ ta 100,000 units currency tá bá fẹ́ trade. Mini lot size ó túmọ̀ sí wípé a fẹ́ rà àbí a fẹ́ ta 10,000 units. Micro lot size ó túmọ̀ sí wípé a fẹ́ rà àbí a fẹ́ ta 1,000 units. Eléyìí náà dàbí ìwọ̀n tí a bá fẹ́ ra ọjà. Àwọn ìwọ̀n yìí, owó tí a ní nínú àkáǹtì tí a fẹ́ fi ṣòwò, òun ló máa jẹ́ ká mọ̀ wípé ṣé mo lè ṣòwò pẹ̀lú standard lot size, ṣé mo lè ṣe káràkátà pẹ̀lú mini lot size, ṣé owó tí mo ní nínú àkáǹtì mi ṣé ó tó láti fi ṣe òwò pẹ̀lú standard lot size, àbí owó tí mo ní ibi tí ó mọ òun ni láti ṣe pẹ̀lú micro lot size, níbi tí màá ti máa rà àti tí màá ti máa tà ní 1,000 units, àbí nano lot size tí màá ti máa rà àbí tí màá ti máa tà ní 100 units. A sì máa àlàyé yìí ó sì máa yé wa dáadáa tí a bá ti tẹ̀síwájú. So lot size, àwọn broker tí a máa ń lò, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò kí máa ń ní ẹlẹ́ẹ̀kẹrin yìí tó jẹ́ nano lot size. Ọ̀pọ̀lọpọ̀ broker mẹ́ta yìí la máa rí: standard lots, mini lots àti micro lots. Lot size yìí ló dẹ̀ tún máa ń jẹ́ ká mọ iye tí a máa pa lórí owó lórí ọjà tàbí iye tí a máa pàdánù tí a bá ń ṣòwò. Lot size ló máa jẹ́ ká mọ̀. Lot size àti pips wọ́n jẹ́ bí ọ̀rẹ́ tí wọ́n jọ máa ń rìn pọ̀.
Tí a bá sọ wípé a fẹ́ ní èrè 50 pips, tí a bá fẹ́ mọ owó tí èrè yìí máa jẹ́, lot size tí a bá lò láti fi ṣe òwò yẹn, òun ló máa jẹ́ ká mọ iye tí a máa pa lórí ọjà èyí tí a rà. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo nǹkan tí ó wà ní ojú àwòrán wa báyìí. A ní lot size table. Eléyìí ṣàlàyé àwọn iye tí lot size kọ̀ọ̀kan máa jẹ́ ní owó ní dọ́là. Ẹ rí pé a ti ní mẹ́ta báyìí: standard lots, mini lots pẹ̀lú micro lots. A ní minimum lot size, tó túmọ̀ sí lot size tó kéré jù lọ tí a lè lò lórí àwọn lot size yìí. Èyí tó kéré jù nínú standard lot, òun ni 1.00. Èyí tó kéré jù tí a lè lò nínú mini lots, òun ni 0.1. Èyí tó kéré jù lọ tí a lè lò nínú micro lots, òun ni 0.01. A lè lò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n èyí tó kéré jù òun ni a fi ń ṣe àpẹẹrẹ lọ́wọ́. Eléyìí sọ wípé pip value, ó túmọ̀ sí wípé tí a bá ń ṣe káràkátà owó kan, owó orílẹ̀-èdè, bóyá títí major currency pair òun la fẹ́ trade. Tí a bá wá ń rí èrè 1 pip péré tàbí tí a bá ń pàdánù 1 pip péré, iye tí owó yìí máa jẹ́ ní dọ́là, tó bá jẹ́ wípé standard lot òun là ń lò, ó máa jẹ́ $10. Tó bá jẹ́ mini lot là ń lò, ó máa jẹ́ $1. Tó bá jẹ́ micro lot là ń lò, ó máa jẹ́ 10 cents. Eléyìí kò tó $1, ó dàbí kọ́bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó dàbí pence fún owó orílẹ̀-èdè pounds. So cents òun ló máa jẹ́. Tó bá jẹ́ wípé bóyá a wá ṣòwò, ọjà yẹn wá lọ níbi 10 pips gẹ́gẹ́ bí a ṣe fẹ́, eléyìí túmọ̀ sí wípé value nǹkan tí ẹyọ kan máa fún wa tó jẹ́ $10, a máa rò ó pọ̀ mọ́ 10 èyí tí ó ti fún wa. So ìyẹn máa jẹ́ $10 times 10 pips èyí tí ó ti lọ fún wa ní bí a ṣe fẹ́. Eléyìí túmọ̀ sí wípé a máa ní èrè $100. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọjà náà kò lọ bí a ṣe ń fẹ́, eléyìí túmọ̀ sí wípé a máa pàdánù $100. Ṣùgbọ́n a lè tún wá fẹ́ béèrè wípé báwo ni a ṣe mọ̀ wípé $10 ni 1 pip máa fún wa? Báwo ni a ṣe máa mọ̀ wípé $1 ni 0.1 lot size tó máa fún wa? So ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ bí a ṣe máa mọ iye tí ó máa fún wa ní ojú lójú bọ́ọ̀dì yìí. A ní, okay. So a ní standard lot tó jẹ́ èyí tó kéré jù jẹ́ 1.00. Ṣé à ń rí ojú àwòrán mi?
Bẹ́ẹ̀ni sà.
So tí ó jẹ́ 1.00, tí a bá fẹ́ mọ iye tó máa jẹ́ Ní one pip? Torí pé nǹkan tí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ nìyẹn pé èló ló máa jẹ́ ní one pip kí a tó máa mọ iye tí a fẹ́ pàdánù. Wípé bóyá 60 pips ni mo fẹ́ lò fún stop loss mi. Ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ nípa stop loss, wípé iye tí mo fẹ́ lò tí mo bá wọ trade yìí, bóyá 30 pips ni mo fẹ́ pàdánù. Ìgbé tí ọjà yìí tí kò bá ti lọ bí mo ṣe ń fẹ́ ní 30 pips, kí ó yọ mí kúrò. Ṣùgbọ́n a fẹ́ mọ iye tí a fẹ́ pàdánù náà. So tí a bá ń lo 1.00 lot size láti mọ iye tí ó máa jẹ́ ní one pip, a máa ṣe àròpọ̀ ẹ̀, a máa multiply ẹ̀ by 10. 10 yìí ó jẹ́ bí nǹkan tó lóyìnbó máa ń pè ní default láti lè fi calculate, láti lè fi ṣe ìṣirò iye tí ó máa jẹ́. Tí a bá tẹ calculator wa wípé 1.00 times 10, ó máa fún wa ní 10.
10.
Èyí tó túmọ̀ sí wípé iye tí a máa máa pàdánù by one pip ó jẹ́ $10. So eléyìí wá túmọ̀ sí wípé tó bá jẹ́ wípé ibi tí a fẹ́ fi stop loss wa sí, stop loss SL, ó jẹ́ 30 pips. A dẹ̀ ń lo lot size tó jẹ́ 1.00. Ṣé a lè ṣe ìṣirò iye tí ó máa fún wa? Èló ni a máa?
$30.
30 Dollar, thank you.
$30.
So eléyìí sọ wípé $30 ni a máa pàdánù tí òwò tí a fẹ́ ṣe tí kò bá lọ bí a ṣe fẹ́. Ìkọ́ tí ìtumọ̀ yẹn ń sọ fún wa nìyẹn wípé tí ọjà yìí tí kò bá ti lọ bí a ṣe fẹ́ o, a máa pàdánù $30. Ṣùgbọ́n tí ó bá wá lọ bí a ṣe fẹ́, nípa sọ̀rọ̀ nípa ẹ̀ nínú terminologies, take profit, a lè pè ní TP. Tó bá lọ ní 60 pips, eléyìí túmọ̀ sí wípé a máa ní èrè èló?
$60.
Dollar.
$60. So ó ń sọ fún wa wípé a máa pàdánù $30, a máa ní èrè $60. Ẹ rí i pé lot size ni òun ló máa jẹ́ ká mọ iye tí a fẹ́ ní ní èrè àti iye tí a fẹ́ pàdánù. So ẹ jẹ́ kí a sáré ṣe àpẹẹrẹ títí mini lot size. Mini lot size bẹ̀rẹ̀ láti èyí tó kéré jù, 0.1. Eléyìí náà, báwo ni a ṣe máa mọ iye tí a máa ní ní one pip? A máa multiply òun náà by 10. Tí a bá multiply 0.1 pẹ̀lú 10, ó máa fún wa ní 1. Eléyìí túmọ̀ sí wípé $1 òun ni a máa máa ní ní èrè tàbí ni a máa pàdánù tí ọjà bá lọ ní just one pip. So àpẹẹrẹ èyí tí a ṣàlàyé pé tá bá fi stop loss wa sí 30 pips, tí a bá lo mini lot size èyí tó kéré jù tó jẹ́ 0.1, a máa pàdánù, èló ni a máa pàdánù bí báyìí báyìí?
$3.
Má?
$3.
$3. A sọ wípé one pip ó máa jẹ́ $1, ṣùgbọ́n nísìnyí a fẹ́ fi stop loss wa sí 30 pips, èló ni ó máa jẹ́?
$30.
Yeah, $30 òun ni èsì tó dáa, nítorí pé a máa mú $1 yìí, a máa ṣe àròpọ̀ ẹ̀ pẹ̀lú 30 pips gẹ́gẹ́ bí a ṣe ṣe nígbà tí a ṣe standard. Ó ti move fún wa ní 30 pips. A dẹ̀ mọ̀ pé value ẹyọ kọ̀ọ̀kan jẹ́ 111. So tá a bá ṣe àròpọ̀ 1 pẹ̀lú 30, ó máa fún wa ní 30 náà ló máa fún wa. So eléyìí túmọ̀ sí wípé a fẹ́ pàdánù $30, tí kò bá lọ bí a ṣe fẹ́, a máa pàdánù $30. Ok, ẹ jẹ́ ká wo èyí tá a ṣe tẹ́lẹ̀ níbí. Èyí tá a ṣe tẹ́lẹ̀ níbí báyìí, ẹ rí pé a ti ṣe error níbí báyìí. Ṣé nǹkan tí mo fi ń hàn wá, ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ rí pé
30 times 10.
ó yẹ kó jẹ́ 30 times 10, thank you.
10 300.
Tó máa jẹ́ 300.
$100.
Eléyìí máa jẹ́ kí ni? 600.
Hundred.
Ṣé àlàyé yẹn ti yé wa báyẹn? Ṣé àlàyé yẹn ti yé wa?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ni.
So eléyìí tó jẹ́ mini lot size, $1 péré ni. So tó bá jẹ́ wípé 60 pips ni ó fi lọ fún wa ní èrè, eléyìí túmọ̀ sí wípé a máa ṣe kí ni? A máa ní èrè $60. Ṣùgbọ́n tí a bá wá lo lot size èyí tó gbẹ̀yìn tó jẹ́ micro lot size, tí èyí tó kéré jù lọ ẹ̀ jẹ́ 0.01, báwo ni a ṣe máa mọ value tó máa fún wa? Báwo ni a ṣe máa mọ iye tí a fẹ́ pàdánù by one pip? A máa ṣe àròpọ̀ òun náà by 10. Eléyìí máa fún wa ní 0.10 cents, 0.10 cents. Kí a tún lo stop loss wa kó jẹ́ 30 pips. Èló ni a máa pàdánù níbí? 0.10, a máa ṣe àròpọ̀ ẹ̀ pẹ̀lú 30 pips. Èló ni eléyìí máa jẹ́?
0.30.
0.30. Rárá, ẹ jẹ́ ká tún ṣe.
0.3.
3.
Yá?
0.3.
0.3, rárá.
Yes.
Ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ sínú calculator wa.
Kí ló fún?
0.10 times 30.
0.10 times 30. Ah. 3. 3.
Kí ló fún wa?
$3.
$3.
Ó fún wa ní 3. So eléyìí sọ wípé iye tá a máa pàdánù ó jẹ́ $3. Tí a bá fi èrè wa sí 60 pips, èló ni èrè wa máa jẹ́?
$6.
Ó máa jẹ́ $6. Ṣé a ti wá rí ìyàtọ̀ tí ó wà nínú àwọn lot size yìí? So owó tí a ní ló máa jẹ́ ká mọ̀ wípé irú lot size wo ni mo fẹ́ lò. Tí owó tí a bá fi sínú àkáǹtì wa tó bá jẹ́ bí $100 péré la fẹ́ fi bẹ̀rẹ̀ trading wa, ó túmọ̀ sí wípé lot size tí a gbọ́dọ̀ lò ó gbọ́dọ̀ jẹ́ àwọn èyí tí ó wà ní èyí tó kéré jù.
Ti micro lot size, torí pé eléyìí a mọ̀ pé owó tí a máa máa rí ńbẹ̀ kò ní pa wá lára, owó tí a fẹ́ pàdánù ńbẹ̀ kò ní pa wá lára, kò ní ṣe wípé a kàn trade lẹ́ẹ̀kan, a dẹ̀ pàdánù gbogbo owó wa. Tí a bá wo ti standard lot size, ẹ máa rí pé iye tí a fẹ́ pàdánù by just one pip ó jẹ́ $10. Tí a bá wá ń lo stop loss tó jẹ́ 30 pips, ẹ rí pé $300 ni a fẹ́ pàdánù, tí ó ju $100 èyí tí àwa fi sínú àkáǹtì wa lọ. So tá a bá rí i pé owó tí a ní tá a fẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ sí ní ṣòwò ó kéré, lot size tí a fẹ́ máa lò òun ni ó gbọ́dọ̀ wà ní abẹ́ micro lot size. A sì ní àwọn lot size míì, a sì ní 0.02, a sì ní 0.03, ṣùgbọ́n a máa máa ṣàlàyé fún wa tí a bá ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ṣé àlàyé lot size yìí, ṣé ó yé wa? Àbí gbogbo nǹkan tí a ti ń ṣàlàyé bọ̀ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ yìí, ṣé a ní ìbéèrè?
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè lọ síbi graph yẹn padà, ibi white board ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi tún standard lot size yẹn explain?
Ok.
Mo fẹ́ mọ ibi tá a ti rí 10 times ta fi ń times yẹn.
Ok, mo sọ fún wa wípé 10 yẹn jẹ́ bí Ah?
Default. Sorry, go on, sir.
Ok, mo sọ fún wa pé 10 yẹn jẹ́ bí default number tí a fi máa ń ṣe ìṣirò tí a máa fi mọ value èyí tí ó máa fún wa fún one pip péré. Ẹ rí pé 10 yẹn là ń lò nínú gbogbo ẹ̀. 10 yìí là ń lò.
So
Kí lẹ sọ?
So anything tá a bá fẹ́ ṣe ń sìn, like a máa máa multiply by 10.
Yes, a máa multiply by 10. Lot size tá a bá fẹ́ lò, a máa multiply by 10 láti mọ value nǹkan tí a fẹ́ risk by just one pips, by just one pip.
Okay, ó ti yé mi.
Láti mọ value ẹ̀, a máa multiply by 10. So tá a bá ti mọ value ẹ̀ fún one pip, a máa wá mọ̀ pé okay, kí ni ibi tí mo fẹ́ fi stop loss mi sí yìí, how many pips ni?
Okay, ó ti yé mi.
Tó bá jẹ́ 5 pips péré níbi tí a fẹ́ fi stop loss wá sí, a máa multiply value yẹn by 5. Ó máa jẹ́ ká mọ iye owó tí a fẹ́ pàdánù, tó jẹ́ wípé tí trade yẹn tí kò bá lọ bí a ṣe fẹ́, a ti mọ iye tí a máa pàdánù lórí trade yẹn. Ṣé ó ti yé wa báyẹn?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣé a tún ní ìbéèrè?
Okay. So it's not 1.00 times 10. Bá mi ṣe 1.00.
Ṣé a tún ní ìbéèrè?